Irú kí lèyí? Lébìrà ragabu ìyá àgbàlagbà lọ́nà oko, ó fẹ́ẹ́ fipá bá a láṣepọ̀. Ọmọkùnrin kan ará Kútọ́nù láti orílẹ̀-èdè Benin Republic ló ti wà lákọlò àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí lórí ẹ̀sùn pé ó fẹ́ẹ́ fipá ṣe kínní fún ìyá àgbàlagbà ẹni 70 ọdún. Ìlú Ìwòye Ìjẹ̀ṣà níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lógúnjọ́ oṣù kejì ọdún yìí, nígbà tí ìyá tí kò lọ́kọ láyé mọ́ ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìyáàfin Àdùnní ń padà bọ̀ láti oko. A gbọ́ pé ṣe ni ọkùnrin ará Kútọ́nù náà tẹ̀lé ìyá ọ̀hún nínú igbó. Tí ìyá náà bá ti ń sáré, òun náà yóò sáré; tí ìyá náà bá ti ń rìn, òun náà yóò rìn, títí tí ìyá náà fi ṣubú. Lásìkò yìí ló fẹ́ ragabú ìyá náà mọ́lẹ̀, ṣùgbọ́n ìyá náà kò gbà fún un. Nígbà tó sì fura pé àwọn èèyàn lè ká òun mọ́bẹ̀ ló fi ìyá náà sílẹ̀ lẹ́yìn tó gé e jẹ ní gbogbo ara. Gẹ́gẹ́ bí ìyá tó jẹ́ ọ̀kan lára àwọn aṣáájú nílùú Ìwòye Ìjẹ̀ṣà ọ̀hún ṣe ṣàlàyé, ó ní nígbà tí mò ń lọ sílé látinú oko, ọmọkùnrin ará Kútọ́nù kan tó ń bá ẹnìkan ṣe lébìrà lábúlé wa déédéé rẹ́bùú mi lọ́nà. Mo kọ́kọ́ ṣàkíyèsí pé ẹnìkan ń sáré bọ̀ lẹ́yìn mi, ṣùgbọ́n mi ò mọ̀ pé èmi ló ń tẹ̀lé. Èmi náà sáré síwájú díẹ̀, ṣùgbọ́n nígbà tó yá mo ṣubú lulẹ̀. Nígbà tí mo ṣubú ló súnmọ́ mi, ó fẹ́ fipá bá mi láṣepọ̀, ṣùgbọ́n èmi náà jà fitafita, mi ò gbà fún un. A jọ jìjàkadì fún ọ̀pọ̀ ìṣẹ́jú, ó sì gé mi jẹ káàkiri ara mi. Ọsibítù ni mo wà yìí níbi tí mo ti ń gba ìtọ́jú. Ohun tí mo fẹ́ báyìí ni ìdájọ́ òdodo. Opó ni mí, ọmọ 70 ọdún sì ni mí pẹ̀lú. Ṣe ló fẹ́ fipá bá mi lò pọ̀. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn Yẹmisí Ọ̀pálọ́lá sọ pé ọwọ́ ti tẹ ọmọkùnrin náà, wọ́n sì ti ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò lọ́wọ́. Ó ṣèlérí pé àwọn yóò túṣu désàlẹ̀ ìkòkò, bẹ́ẹ̀ ni ìdájọ́ òdodo yóò wáyé lórí rẹ̀. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.